الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, èyí tá a ti ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fúnra wa, tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa fiqhul as-salah, báwo la ṣe ń kírun yìí tá ń bá bọ̀. Ìdánilẹ́kọ̀ọ́ wa nípa durusun fil fiqh, àwọn àgbọ́yé báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah, báwo la ṣe ń ṣe mọ́tótó, báwo la ṣe ń kírun, báwo la ṣe gbàwẹ̀, báwo la ṣe ń yọ zaka, gbogbo ń tó so mọ́ ìsìn lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala, ìlágbọ́yé ń pa ẹ̀, ó làwọn àlàyé tá ń bá bọ̀. Ká tó wá tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ tòní, a gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn tọ́lọ́wọ́n Ọba Allah ló ń sábàbí rẹ̀ tí gbogbo ayé fi ń jàǹfààní ọ̀rọ̀ tọ́lọ́n àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́run Ọba Allah bá wa kí yín, Ọlọ́run Ọba Allah bá wa kún yín, ibi tẹ́ ti mú kò ní tán bẹ́ẹ̀, àlékún ẹ̀ Ọlọ́run Ọba Allah bá ṣe fún yín. Tó fi wá dórí ọmọ ìyá wa Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá ẹ̀, àbá níbi tó lérè bí idnil hayyil qayyum. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn akí akitiyan yín, abẹ́rẹ́ Ọba Allah, èyí tá à ń ṣe yìí, Ọlọ́run kó gbà ní ìbáàdà lọ́dọ̀ wa, káwá bá níbi tó lérè. Àwa kò lórí àwọn tọ́lọ̀ ń lò ń sábàbí nínú wa, àwọn náà ní mushrifu wa Fadilatu Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n ń tó tọ́lọ́wọ́ bá Allah sì ni ó máa gba títò. Ọlọ́run títí ń fún yín tó kò ní dàrú bí idnil hayyil qayyum. Gbogbo lílọ bíbọ yín ó máa já sí rọrùn. Èyí táwa ń ṣe yìí, Ọlọ́run ní dàlú wa láyà, yóò tẹ́wọ́ gbà ní ìbáàdà bí idnil hayyil qayyum. Bẹ̀rẹ̀ látòrí mushrifu wa, kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba bíbá yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah fún wa, qala Allahu qala Rasul, Ọlọ́run sọ, ànábì sọ, Ọlọ́run sọ, ànábì sọ. Àwọn olùmọ̀ ibi tán parapọ̀ sí àwọn ọ̀rọ̀ tó ṣe é gbẹ̀mí lébi tá a ti ń gbọ́ yìí, àbí Ọlọ́run Ọba Allah kọ́lọ́n kó bá ran gbogbo àwọn olùmọ̀ náà lọ́wọ́, Ọlọ́run kó bá yọ olùṣọ́ wọn, lílọ bíbọ̀ wọn kó máa já sí rọrùn. Èyí tá a wá ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà, ká má fi san gbèsè wájú Ọlọ́run Ọba ní ọjọ́ alkiyama. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yóò dá lórí sọláàtúlì jùmọ̀, ìrun jímà. Sọláàtúlì jùmọ̀, ìrun jímà. Gẹ́gẹ́ bí ètò Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba Allah ń fẹ́ káwa mùsùlùmí ká jẹ́ ọ̀kan.
Nítorí bẹ́ẹ̀ lọ́lọ́run fi wá gbé tò kalẹ̀ nínú ètò rẹ̀, nínú máa rẹ̀, ipe ká máa kí sọ̀látul jamaa. Àjọ máa pàdé lẹ́ẹ̀márùn lójúmọ́, a máa mara wa, ará àdúgbò máa mara wọn, a máa pàdé, a máa jọ kírun àsùbá, àjọ káyílà, àjọ kálásárì, àjọ kí magrib, àjọ kí ṣáì. Nígbà tí gbogbo àwa mùsùlùmí bá ń wá mọ́ṣáláṣí tá a bá jọ ń kírun, àjọ mara wa. Nínú ètò Ọlọ́run ni kájọ mara wa, káwájọ jẹ́ ọ̀kan, ká lò fẹ́ láàrin ara wa. Nínú ètò Ọlọ́run ọba Allah náà ni sọ̀láàtù lè jumu'a, káwá kúrò ní mọ́ṣáláṣí àdúgbò àbí mọ́ṣáláṣí inú agbègbè bí tá à ń gbé, káwá lọ sí mọ́ṣáláṣí ìlú nínú àdúgbò mẹ́ẹ̀. Ló wá di pé gbogbo àwọn àdúgbò òkè ìsàlẹ̀, oníkálukú wa pàdé ńbẹ̀. Ibẹ̀ látún tí wàá rí i pé alágbájá àṣàdúgbò bíbá yẹn náà lòún ń gbé, mùsùlùmí ni. Àtún máa mara wa, ìfẹ́ yóò máa wá lékún, a máa ranra wa lọ́wọ́, a máa bó lọ́mọ ìyá wa kù sí, báwo ló ṣe yẹ ká ran ọmọ ìyá wa lọ́wọ́ sí nípa ẹ̀sìn Ìsìláàmù, ó máa gbòòrò nínú ètò Ọlọ́run Ọba Allah ni. Bẹ́ẹ̀ náà ni sọ̀látul ìdẹ́yìn, ìrun ìdì tá a máa ń kí, tá a kúrò nínú ìlú, àwa lọ sẹ́yìn odi. Àwọn tó wà nínú ìlú àkọ́kọ́, kejì, àwa jọ pàdé lẹ́yìn odi. Àwa mùsùlùmí wa jẹ́ ọ̀kan nínú ètò Ọlọ́run ní kájọ lòfẹ́, kájọ jẹ́ ọ̀kan láàrin ara wa. Bẹ́ẹ̀ náà ni al-uqufu bí Àràfà, nínú ètò Ọlọ́run lẹ́ẹ̀kan lọ́dún, gbogbo mùsùlùmí ayé ó wá padà, ó wá papọ̀. Mùsùlùmí ayé gbogbo wa pátá á wá papọ̀ sí òkè Àràfà, á wá wà lórí òkè Àràfà, gbogbo wa wá wà láyé kanáà, á wá mara wa, lágbájá ìlú báyìí ló ti wá, tàmàdò ìlú báyìí ló ti wá, mùsùlùmí ni. Nínú ètò Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọ̀kan. Ọlọ́run Ọba Allah jẹ́ ká lo ìfẹ́ pẹ̀lú ara wa. Ọlọ́run Ọba Allah ń fẹ́ ká ní àjọṣepọ̀ pẹ̀lú ara wa. Ibi tá a wá ń lọ ní sọláàtul jumu'ah, ìrun jímà tó já sí pé àtonílé ọ̀tún, àtonílé òsì, àti tiwájú àtẹ̀yìn, gbogbo àwa tá à ń bẹ ládùúgbò á wá pàdé, láwa kírun lẹ́yìn ìmáàmù kan náà, láwa kíra wa, nínú wa wà dùn síra wa. Eléyìí la ń pè ní sọláàtul jumu'ah. Sọláàtul jumu'ah, ìrun jímà yìí la wá fẹ́ wá ṣàlàyé fúnra wa lórí ẹ̀ lónìí. Kí la ń pè ní ìrun jímà? Àwọn àwo ló jẹ́ ọ̀ranyàn fún? Ǹjẹ́ àwọn ẹ̀rí kan ń bẹ nínú Alukur'an àbí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ ìrun jímà di ọ̀ranyàn fún wa? Àwọn àwo ló jẹ́ ọ̀ranyàn fún? Gbogbo àwọn àlàyé yìí òun náà la ṣe fúnra wa bí idhnil hayyil qayyum. Ibi tá a ti wá gbé e ó ní pé aljum'atu fardu aynin ala rijali. Aljum'a fardu aynin ala rijal. Ká lọ jímà, ká kírun jímà, ọ̀ranyàn ojúlówó ni fún gbogbo àwa tá a bá ti ń jọkùnrin. Gbogbo ọkùnrin pátá tó ti bàlágà tí májẹ̀mú ìjẹ́ ọ̀ranyàn àrùn pélé lórí nínú òfin Islam, ọ̀ranyàn ní ká lọ jímà. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillah wa dharul bay'a. Ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sí Ọlọ́hun Ọba Allah, idha nudiya lis-salati min yawmil jumu'ah, bẹ́ẹ̀ bá gbọ́ ìpèrún ní ọjọ́ jimá ìpè ó ti yá, ẹ̀fín tẹ́ ń ṣe lẹ̀, ẹ wá jọ́sìn fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ní fas'aw ila dhikrillah, ẹ pọ̀n ṣẹ̀ṣẹ̀ lọ síbi ìrántí Ọlọ́run. Ibi ìrántí Ọlọ́run tán pè yín sí òun, ìrun tán ní ẹ wá kí òun ló kà. Gbogbo èyí tẹ́ ń ṣe wọn ẹ fi lẹ̀, èyí tẹ́ ẹ dé wá bá tẹ́ fi rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah náà ń pè yín sí òun. Fas'aw ila dhikrillah wa dharul bay'a, ẹ fi títà ríra lẹ̀, iṣẹ́ ọwọ́ lẹ̀ ń ṣe ni ẹ fi lẹ̀. Gbogbo yìí tẹ́ bá wò ó ṣe, tẹ́ bá ti gbọ́ pọ́n ti pèrò jimá, ẹni tó kàn ní pé fas'aw ila dhikrillah wa dharul bay', ẹ lọ dá Ọlọ́run Ọba Allah lóhùn.
Ẹ lọ jẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ẹ wá fi títà rírà àti gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ fi lẹ̀. Ọlọ́run Ọba Allah ni ẹ lọ dá lóhùn. Ẹ̀rí àkọ́kọ́ nínú al-Qur'an al-Karim ní Suratul Jumu'ah. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ múlẹ̀. Anabi ní rawahul jumu'ati wajibun ala kulli muhtalim. Kakirun jimá, rawahul jumu'ah, ìrun jimá, wajibun ala kulli muhtalim, ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo ẹni tó bá ti bàlágà. Gbogbo ẹni tó bá ti bàlágà tí ìrun ti jẹ́ ọ̀ranyàn fún nú àwọn ọkùnrin, ọ̀ranyàn ní ká lọ kírun jimá. Ó jẹ́rìí ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní layantahiyanna akwamun an wad'ihim jumu'at aw layakhtimanna Allahu ala qulubihim thumma layakunanna minal ghafilin. Ọlọ́ọ̀bá Allah ní, Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ní layantahiyanna akwamun an wad'ihim jumu'at. Àwọn àjọ kankan lọ jáwọ́ ipe wọn àní lọ jímà, wọ́n fi irun jímà lẹ̀, wọ́n láwọn ò ní kí kájẹ́ ó wá sópin. Aw la yakhtimanna Allahu ala qulubihim. Bí wọn bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run Ọba Allah ó fi dídí, yóò fi dí ọkàn wọn. Ìmọ̀ kí wọ́n lọ jáwọ́ kó ń bẹ́ẹ̀, ká dá ìpè Ọlọ́run Ọba Allah, ká dá lóhùn, ká lọ bá Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala dòwò pọ̀, ká lọ kírun jimá. Aw la yakhtimanna Allahu ala qulubihim, àbí kọ́lọ́ máṣáláì má wàá fi ìdídí fi dí ọkàn wọn. Tábà sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀, ká fi ìdídí dí ọkàn wọn, ò ní ó padà máa jẹ́ èrè wọn. Thumma la yakunanna minal ghafilin, wọ́n máa bẹ nínú àwọn tó ti fọ́nu fara. Qala al-imam an-Nawawi anna al-jumu'a fardu aynin. Eléyìí túmọ̀ sí pé ìrun jímà ọ̀ranyàn ni tó ní kálukú, ọ̀ranyàn ojúlówó, kì í ṣe pé bàbá ti ráwọn àka tí wọ́n ń kí ó ti tó. Ọ̀ranyàn ojúlówó ni tí gbogbo wa gbọ́dọ̀ mójútó. Nínú ẹ̀rí mi ìta tún rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní aljum'atu haqqun wajibun ala kulli muslimin. Ìrun jímà kíkí haqqun, ẹ̀tọ́ kan ni, wajibun, tó jẹ́ ọ̀ranyàn nọ́mbà túláàsì ni, ala kulli muslimin, fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí lọ́kùnrin. Eléyìí túmọ̀ sí pé ìrun jímọ̀ yìí ṣe pé mo fẹ́ bó bá wù mí fáwa ọkùnrin. Àwọn ọkùnrin kì í ṣe pé tó bá wù mí, a gbọ́dọ̀ kírun jímọ̀ ni, nítorí pé àṣẹ Ọlọ́run Ọba Allah ni, òfin Ọlọ́run Ọba Allah ni. Bá a bá tiẹ̀ la fẹ́ kí tá a sì láwíjàre kan, èyí tá a padà ṣàlàyé fúnra wa tó bá yá, ìpè ń tó lè fà á téèyàn fi sọ pé òun ò fẹ́ kírun jímà, bá a bá ti ráwíjàre kankan tí Islam fàyè gbà tá a fi lè láàní kí jímà, ọ̀ràn yẹn ni ká kí jímà, torí pé òfin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ò ní. Ìbéèrè tá máa bira wa ni pé ala man tajibu salatul jumu'ah, gẹ́gẹ́ bí àwọn àyàtà kàsíwájú àti hadith, àwọn àwo ló wá jẹ́ ọ̀ranyàn fún tá gbọ́dọ̀ kírun jímà? Àwọn àwo ló jẹ́ túláàsì fún tá a gbà láàyè pé wọ́n á gbọ́dọ̀ má kírun jímà? Tajibu salatul jumu'ati ala kulli muslimin dhakarin hurrin balighin akil. Gbogbo mùsùlùmí pátá, àwa mùsùlùmí lápapọ̀, ọ̀ranyàn ni fún wa. Dhakarin, tá jẹ́ ọkùnrin, àwa mùsùlùmí tá a jẹ́ ọkùnrin, ọ̀ranyàn ni fún wa. Hurrin, tá jẹ́ ọmọlúàbí, kò sẹ́rú láwùjọ wa má, tá a jẹ́ ọmọlúàbí. Balighin, lẹ́ni tó ti bàlágà, ọ̀ranyàn ni kakijima. Ákílìn, làákẹ́yìn ń bẹ lára wa, nǹkan ò ṣe làákẹ́yìn wa, làákẹ́yìn wa ń bẹ ń bẹ, ọ̀ranyàn ni kakijima.
Qadirin ala itiyaniha, tá a lágbára àti wá kí jímà, àárẹ̀ ò mú wa, nǹkan kan ò ṣe wá, ló wá sọ pé ọ̀fẹ́ lọ jímà, kò tiẹ̀ wọ́ lọ lónìí. Nàmbà túláàsì ni ò bọ́bá ti jọ́kùnrin mùsùlùmí lọ́kùnrin tó jẹ́ ọmọlúàbí tó ti bàlágà, làákàyè ń bẹ fún, àárẹ̀ kan ò mú, kò mú jókòó lẹ́ǹkan kan ò ṣe ọ̀ràn yẹn ni. Muqimin, ó ń bẹ nù lú ẹ̀, kó lọ rìn àjò, ilé ló wà. Gbogbo mùsùlùmí tó jọkùnrin tó jẹ́ ọmọlúàbí tó ti bàlágà, làákàyè ń bẹ lára ẹ̀, ó lágbára àti lọ kírun, kódà ilé ló wà, kò sí lórí ìrìn àjò. Eléyìí làwọn olùmọ̀fẹ́ wa ní fala tajibu ala abdin mamlukin aw imra'atin aw sabiyyin aw majnunin aw maridin aw musafir. Làwọn olùmọ̀fẹ́ wa ní ó dáa, ẹni tó bá jẹ́ ẹrú, kò sẹ́rú mọ́ lásìkò wa, kò jẹ́ dandan lórí ẹ̀. Aw imra'atin, ọ̀ranyàn kọ́ ni fóbìnrin kó lọ jímà, kì í ṣe nọ́mbà túláàsì fóbìnrin kó lọ jímà. Bó bá wá lọ jímà lọ kírun, kò sí láì fi ń bẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú. Obìnrin lè lọ mọ́ṣáláṣí lọ kí jímà, ó lè lọ, ṣùgbọ́n kì í ṣe túláàsì fún un. Ilé lobìnrin ó gbé, kò wá ní kí jímà lé, àyílà là ń kí tó bá ti wà lé. Ṣùgbọ́n obìnrin tó bá fẹ́ lọ jímà, àwọn májẹ̀mú tá a fi gbà á láàyè kó lọ jímà, àkọ́kọ́ ń bẹ̀, bó bá jóbìnrin tí ń bẹ ńlé ọkọ, yóò gba yọ̀ǹda ọkọ. Ẹlẹ́ẹ̀kejì, kò ní fi lọ́fíńdà sára. Ẹlẹ́ẹ̀kẹta, kò ní rí òhò lọ sí mọ́ṣáláṣí. Obìnrin míì, jímà ni ó lóun lọ, yóò polówó ara rẹ̀ lọ ni ìmúra rẹ̀, ẹ̀yin ẹ̀ ti rí i pé eléyìí ò lọ ṣẹ̀sìn. Yóò fi lọ́fíńdà sára, yóò gbé ìborùn, yóò ikùn ni yóò gbé ìborùn sí, kò ní bo ìjáàbù tó dáa, kò ní gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ ẹ̀, kò ní mójútó lé ẹ̀. Ìsìláàmù mú lọ́ranyàn fóbìnrin kó lọ mọ́ṣáláṣí kó lọ kí jímà, kì í ṣọ̀ranyàn fóbìnrin kó kí jímà. Ṣùgbọ́n bóbìnrin bá wá fẹ́ lọ mọ́ṣáláṣí lọ kí jímà, àwọn májẹ̀mú yìí gbọ́dọ̀ pé lára ẹ̀: kó gbà yọ̀ǹda ọkọ ẹ̀ tó bá jẹ́ tó wà lé ọkọ, kó sì má fi lọ́fíńdà sára, kó sì má múra ìmúra jáhìlì, ìmúra tí ò dáa tí gbogbo ìhòòhò ẹ̀ wá yọ ọ́ ta lọ sí jímà, kó bẹ̀rù Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Aw imra'atin aw sabiyyin, bẹ́ẹ̀ náà lọ́mọ èké, àwọn ọmọ kéékèèké kì í ṣọ̀ranyàn ní ká lọ jímà, ká kírun gan ìṣọ̀ranyàn fún wọn, ṣùgbọ́n àfihàn kọ́ wọn, a lè wá mú wọn dání ká máa lọ jímà láti fi tọ́ àwọn ọmọ wa ká lè mọ̀ pé ọjọ́ kan tiẹ̀ ń bẹ, ọjọ́ jímà là ń pè é. Bí bàbá bá ń lọ sí mọ́ṣáláṣí, a máa mú òun dání, yóò jẹ́ owó, yóò máa ró ọmọ bẹ́ẹ̀ lára. Gbà tó bá ń dàgbà sórí bẹ́ẹ̀, yóò dàgbà sórí ẹ̀sìn, kò ní ní lára láti lọ kírun jímà. Àwọn majnunin, ẹni tó bá jẹ́ wèrè tí ò sí làákàyè lára ẹ̀, ọ̀rọ̀ yẹn kan kò gbọ́dọ̀ kí jímà o. Àwọn maridin, abẹ́ni tó rẹ̀, ẹni tó rẹ̀ láàárẹ̀ tí ò lè jẹ́ ó lọ kí jímà. Kì í ṣe pé àárẹ̀ kékeré kan tó ń pariwo, tó ń lọ, tó ń bọ̀ níbi owó rẹ̀ ló wá já sí pé ńgbà tó wá di ọ̀rọ̀ tọlọ́hun ló wá ló rẹ̀ ọ́ fẹ́ lọ jímà, ọ̀ ń tanra rẹ̀ ni o. Àárẹ̀ yìí tó kọ díẹ̀ tó lè dìde lọ sí mọ́ṣáláṣí, àárẹ̀ yìí tó kọ díẹ̀ tó bá ní kó lọ mọ́ṣáláṣí yóò kó nira bá ọ, ìyẹn la gbà ọ́ láyè pé tọ̀ ìwọ fi jímà lẹ̀, ọ wá kí ìrun àyílà tiẹ̀ nílé. Àwọn musafirin, abẹ́ni tó lọ́rin àjò, ẹni tó wà ní rìn àjò, irú ẹ̀ a lè gbà láàyè ìpè kó má kí jímà. Kì í ṣe ẹni tó wà nílùú kan tó ti sọbẹ̀ dìlú o. Ara wọn kan tí wọ́n ń tara wọn, wọ́n wọ́n jẹ́ ọmọ Benin níbí ni wọ́n wá wà ní Gabon àbó wà ní Congo, ló wá sọ pé òun wà lórí ìrìn àjò.
Gbogbo gbèsè ayé ẹ̀ kọ́sìrù ní fi ń ṣe, kèé lọ kírun jímà. Ìwà ń tanra rẹ̀ pé orí ìrìn àjò ló ń wà. Ọ̀ ń tanra rẹ̀ ni o, ọ̀ ń tanra rẹ̀, ọ̀ lè tán lọ́hùn. Bọ́bá wò pọ̀ ń ṣe àṣedànù lọ́ ń ṣe, torí kọ́sùrù tó ń ṣe Ọlọ́run nígbà. Ìrun jímà tó ọ̀ lọ kí ọ̀rọ̀ ojú ẹ̀wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn musafirin, ẹni tó bá rìnrìn àjò nírìn àjò tó nasẹ̀, kì í ṣọ̀rọ̀ àyàn fún kó lọ kírun jimá tí èsì ẹni tó ń bẹ́ ń bi tó ti sọ dílé, kì í ṣọ̀rọ̀ àyàn fún. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní aljum'atu haqqun wajibun ala kulli muslimin fi jama'atin illa arba'a: abdun mamlukun aw imra'atun aw sabiyyun aw marid. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bí hadisi tó fẹsẹ̀ múlẹ̀ tí ò ní rújú. Anabi ní alijumu'atu, ìrun jímà, haqqun wajibun, ẹ̀tọ́ kan ni tó jẹ́ ọ̀ranyàn tá a gbọ́dọ̀ fún Ọlọ́run Ọba Allah. Nàmbà túláàsì ni ala kulli muslimin, fún gbogbo mùsùlùmí kan, gbogbo apáta nàmbà túláàsì la gbọ́dọ̀ kírun jímà fi jama'atin, a sì gbọ́dọ̀ kí ní jama ni. Ìrun jímà yìí ṣe pé mo wá fẹ́ kírun jímà tèmi fúnra mi, à ń kí ní jama ni. Tó bá yá, a padà ṣàlàyé òǹkà mélòó la gbọ́dọ̀ rí tá a fi mọ̀ pé a ti tó lóǹkà tá a lè fi kírun jímà. Illa arba, àyàfà àwọn mẹ́rin kan. Àwọn mẹ́rin kan nírun jímà yẹn ṣe ọ̀ranyàn fún. Àkọ́kọ́ nu abdul mamluk, ẹrú ẹrú. Ẹlẹ́ẹ̀kejì imra'atun, obìnrin tí ń ṣọ̀ranyàn fún. Sọ̀bíyún aw sọ̀bíyún, abọ́mẹ́kẹ́ tí ò ti bàlágà, aw marid, àbí aláìsàn, kì í ṣọ̀ranyàn fáwọn. Wa amal musafir, ẹ̀rẹ́ ni tí wọ́n ń bẹ lórí ìrìn àjò, fala talzamuhu al-jumu'a, kì í ṣọ̀ranyàn kó kí jímà. Li'anna nabiyya sallallahu alayhi wa sallam lam yakun yusalliha fi asfarihi. Ìrìn àjò tá nàbí bá lọ, láwọn àrìn àjò tó nasẹ̀ tá a lè fún ní àwọn ìdájọ́ ìrìn àjò tánàbí bá ṣe, ànábì èkí jímà, a máa fi kí àyílà ni. Lam yakun yusalliha fi asfariha. Kódà nínú tó rinlẹ̀ ni pé wa qad wafaqa yawma Arafa fi hajjatihi juma. Ájì kan ṣoṣo tá ànábì ṣe, hajjatul wada, èyí tá ànábì ṣe, ó ń ṣe déédéé ọjọ́ jimá. Wafaqa yawmal juma, ó ṣe déédéé ọjọ́ jimá. A sì rí pé ìrìn àjò ni. Ìgbà tó ń ṣe déédéé ọjọ́ jimá, wa ma'a dhalik, gbójá sí pé ọjọ́ jimá ní tànàbí sí wà láràfà, sallaha zuhuran, ànábì fi kí zuhuri ni, àyílà lànàbì fi kí, torí ìdájọ́ pọ́ńbẹ lórí ìrìn àjò níbẹ̀ fún. Sallaha zuhuran wa jama'a al-asra ma'aha, ànábì sì pa lásàrì pẹ̀lú ẹ̀. Ànábì ṣe jámù àyílà àtàlásàrì papọ̀. A máa ń ṣe jámù àyílà àtàlásàrì papọ̀ fáwọn sábàbí gẹ́gẹ́ bí pàǹbẹ lórí ìrìn àjò. Nígbà tí ọjọ́ àràfá ṣe déédéé ọjọ́ jimá, ànábì olówó kí jimá, kò fi kí jimá, àyílà ló fi kí, ó wá pa lásàrì papọ̀ máa. Eléyìí túmọ̀ sí pé bá a bá fẹ́ ṣe jámù tá à ń bẹ lórí ìrìn àjò, ànílà kírun jímọ̀ o, tá a wà sọ pé à ń ṣe jámù àsírì pẹ̀lú jímà, bẹ́ẹ̀ kọ́ o. Èyí tá ànábì ṣe, àyílà ló kí. Ànábì wá ṣe jámù alásàrì pẹ̀lú àyílà ní ti ń ṣe jámù taqdim. Eléyìí la rẹ́ẹ̀rí fún tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe. Amal musafir Alladhi yatruku baladan tuqamu fihi, alladhi yanzil baladan tuqamu fihi al-jum'a. Ṣùgbọ́n tó bá jẹ́ onírìn àjò tó wà láàyè kan tó ń kí jimá ń bẹ̀, fa innahu yusalliha ma'al muslimin, yóò kírun jama pẹ̀lú àwọn mùsùlùmí o, yóò kírun jama pẹ̀lú àwọn mùsùlùmí. Kọ́lọ́ ọba Allah kó jẹ́ ká ní agbọ́yẹ̀sì ju báyìí lọ, á sinmi àwọn padà dé láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tí à ń bá bọ̀, ipe ẹni tó bá jẹ́ olùṣèrìn àjò kì í ṣọ̀rọ̀ àyàn kó kírun jímà, tá a sì mẹ́rin wá pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá wà lórí ìrìn àjò kì í kírun jímà, àyílà ni máa ń fi ń kí ní gbogbo ìrìn àjò ẹ̀. Kódà hajj kan ṣoṣo tá Ànábì ṣe, tá a mọ̀ sí hajjatul wada, Ànábì ò kí jímà, àyílà lànábì fi kí, ló wá pa lásàrì pẹ̀lú ẹ̀, ó wá pa àlásàrì pọ̀ pẹ̀lú ẹ̀. Eléyìí ló jẹ́ kọ́ fún wa ipe tá a bá ń bẹ lórí ìrìn àjò, ká kírun jímọ̀ yìí ṣọ̀ra yẹn fún wa, àáfi káyìlá àǹfààní ká pa irun àlásàrì pọ̀ máa ń bẹ fún wa nígbà tá a bá káyìlá. Ṣùgbọ́n ẹni tó ń bẹ lórí ìrìn àjò tó wá sọ̀kalẹ̀ sílùú kan tí wọ́n ń kírun jímà ń bẹ̀, ibi tó sọ̀kalẹ̀ sí níbi tó wà irun jímà wọ́n ń kí ń bẹ̀, kò ní lára. Fa innahu yusalliha ma'al muslimin, yóò kí pẹ̀lú wa. Tó bá kí pẹ̀lú wa kò sí láì fi ń bẹ̀, kì í ṣọ̀ra ẹ̀yàn fún un, ṣùgbọ́n kó kí pẹ̀lú wọn ní fi ń dáa jù. Tó bá fi wá kí pẹ̀lú wa, tó kírun jímà pẹ̀lú wa, kò ní wá ṣe jámú o, kó wá ní lẹ́yìn ìgbà tó ń kí jímà yẹn tán, owó wa kí àlásàrì pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ pé ká ṣe jámú àlásàrì pẹ̀lú irun jímà, ọ̀rọ̀ náà lẹ lọ́dọ̀ àwọn olùmọ̀. Èyí táwa sì rẹ́rìí fún onípẹ́ anábìwa Muhammad sallallahu alayhi wa sallam kéèkì a máa kí àyílà lọ́jọ́ jímà, àyílà lànàbí a máa kí tí bá ń bẹ lórí ìrìn àjò, yóò wá pa lásàrì pẹ̀lú ẹ̀. Torí bẹ́ẹ̀, bàbá jẹ́ olùṣèrìn àjò táǹfààní ibi tá a sọ̀kalẹ̀ sí, àǹfààní àti ṣe àti kí jímà ń bẹ fún wa, a lè kí jímà o. A ní sọ pé jímà iṣẹ́ ọ̀rọ̀ yẹn fún wa o, ká kí jímà pẹ̀lú wọn kò sí láì fi. Wa idha hadaraha al-abdu aw al-mar'atu aw as-sabiyyu aw al-marid aw al-musafir sahhat minhu. Bàbá wa rí ẹrú ta sọ pé ìrun jímà iṣẹ́ ọ̀rọ̀ yẹn fún tó kírun, ta rí obìnrin tó gbàyọ̀ǹda ọkọ ẹ̀, tó ṣọ́ àwọn májẹ̀mú tóbìnrin fi lè lọ jímà, tó lọ kírun jímà, ìrun rẹ̀ lálàáfíà. Bàbá rí ọmọ èké tá lọ kírun jímà pẹ̀lú wa, kò sí tó ṣe irun rẹ̀. Bàbá rẹ̀ láàárẹ̀ tó tiraka pẹ̀lú bó ṣe rẹ̀ ń náà ló lọ jímà, ló lọ kírun, ìrun rẹ̀ lálàáfíà. Bẹ́ẹ̀ náà lẹni tó wà lórí ìrìn àjò tó wá kírun jímà, jímà náà ló kí, yóò sì máa gba ládàá ẹni tó kírun jímà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àní máa wá sọ pé obìnrin tó lọ kí jímà mọ́ṣáláṣí, tó sì ṣọ́ àwọn májẹ̀mú, tó ṣọ́ àwọn májẹ̀mú tóbìnrin fi lè lọ kírun mọ́ṣáláṣí, tí e ṣe pé fìtínà ló bá lọ, tí e ṣe pé ìranù ló bá lọ, tó gbà yọ̀ǹda ọkọ rẹ̀ kó tó lọ, tó lọ kírun jímà, onírun. Bẹ́ẹ̀ náà lẹni tó rẹ̀ Tó tiraka tó lọ kírun jímà, onírun. Wa ajza'atuhu an salati zuhur, bó bá ti wá lọ kírun jímà yẹn, aláàárẹ̀ ni, olùṣèré àjò ni, obìnrin tó ṣọ́ àwọn májẹ̀mú ni, abọ́mẹ́kẹ́ tó ti kírun, ó ti dúró nípò ajza'atuhu an salati zuhur, ó ti kírun àyílà nù, ó ti wà nípò àyílà fún. Ó túmọ̀ sí pé ẹni tó rẹ̀ tó lọ jímà, lọ kírun jímà ní yóò tuntun àyílà kí rárá o. Àfi ẹni tó bá rẹ̀ tó wà ńlé tí ò lọ jímà, òní ó kí àyílà. Nínú àwọn béèrè ta lè máa béèrè ni pé ìgbà wo ni ó ká àyílà tiẹ̀? Àwọn míì ò ní àwọn àti ìṣe kútúbà tán, wọn àti ìkírun jímà ládùúgbò tòun, owó ní káyílà. Bó bá ti já sí pé wọ́n fẹ́ kírun tiẹ̀ lé ní, básìkò àyílà bá ti tó, ọkírun tiẹ̀. Ọ̀rọ̀ wọn àti ìkíjímà ń bi tá ti ń kíjímà ò kàn wọ́, àsìkò ló kàn wọ́. Tásìkò àyílà bá ti tó, ọkírun àyílà tiẹ̀ lé. Obìnrin tí ò lọ mọ́ṣáláṣí lọ kírun, àsìkò àyílà ti wá tó, ìwọ kí àyílà tiẹ̀. Wọn àbá má ti kírun jímà ládùúgbò yìí. Aláàárẹ̀ tí ò lọ mọ́ṣáláṣí lọ kírun, tásìkò àyílà wá tó, ó kí àyílà rẹ̀ nulẹ̀ rẹ̀. Básìkò àyílà bá ti tó, ọ̀ní ni wọn àti ìkí jímà, wọ́n ń ṣe kútúbà lọ́wọ́, ò gbọ́dọ̀ kí àyílà tiẹ̀ kán tó kí tiwọn. Kí ni tiẹ̀ pẹ̀lú tiwọn? Ìwọ kírun pẹ̀lú tiwọn. Jímà làwọn ń kí, àyílà ni wọ́n ń kí. In tó kàn wọ́n ni pé àsìkò òrun àyílà tí wọ́n fẹ́ kí òun ṣó ti tó, torí pé inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ìrun tá ń kí kì í ṣègbà tó wù wá là ń kí, àsìkò rẹ̀ tó bá ti tó ò là ń kí. Ìbéèrè tó yẹ á máa bíra wa ni pé àsìkò wo làsìkò júmọ́? Tóra ara wọn kata ń dá fìtínà lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Ọba Allah ti jù wọ́n lọ. Nǹkan ti yí àwọn èèyàn, ariwo wọn ò sí nílùú, máa dúpẹ́ fọlọ́. Wọn aláwọn fẹ́ kírun jímà láago 10 àárọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí àpèjúwe. Wọ́n ní aago 10 àárọ̀ làwọn ó kírun jímà qabla zawal. Wọ́n làwọn ó kírun jímà tàwọn qabla zawal, kó òòrùn tó yàtàrí làwọn fẹ́ kírun jímà. Wọ́n fẹ́ gbé tuntun wá, kán lè mọ̀ pé tuntun kan bẹ́ẹ̀, kán lè mọ̀ pé àwọn jẹ́ àwọn tó gbé tuntun wá. Àníyàn apá fẹ́ sin lọ́hùn pẹ̀lú ìkíláàsì kan ní bẹ fún wa. Àníyàn káwọn èèyàn ní àwọn kan tuntun tún ti wá o, ṣe é gbọ́ pé tó ń kírun jímà lásìkò báyìí ń bí báyìí, tuntun tún ti dé o. Àníyàn àwọn nù, kì í ṣe nítorí tọ́lọ̀. Àwọn tá bá ń kírun ní àsìkò yálẹ̀ta qabla zawal, táláwọn ń kí jímà, àwọn tí wọ́n ń tẹ̀lé wọn láwọn rí riwaya kan lọ́dọ̀ ìmáàmù Ahmad bin Hanbal. Wọ́n wá jókòó ti riwaya yìí tí wọ́n rí lọ́dọ̀ Ahmad bin Hanbal. Wọ́n fi riwaya àwọn jumhur, Malikiya, Hanafiya, Shafi'iya, tàtúrí riwaya mi al-mashhur inda al-Hanabila àtàwọn Hanbali náà yìí tó gbajúmọ̀ nù wa, tó já sí pé ẹnu gbogbo àwọn olùmọ̀ ó kó ó papọ̀ lórí ẹ̀, ó ní pé kí irun jímà ká máa kí lásìkò tá à ń kírun àyílà. Àsìkò tá à ń kírun jímà òun lásìkò tá à ń kírun àyílà. Ba'da zawali shams an kabdi sama, nígbà tóòrùn bá yàtàrí, ìgbà yẹn là á máa kírun jímà. Àsìkò òrùn jímà ònu waqtul jumu'a huwa waqtu Dhuhr, àsìkò òrùn àyílà ni o. Ò gbọ́dọ̀ lọ́ọ́ fẹ́ gbé tuntun wá o, ipe wọn wá tẹ̀lé riwaya kan, riwaya tó ń da'ifa, àbí ká ní riwaya jumhur, òun gbajúmọ̀, òun sì ní gbogbo àwùjọ mà. Kí ló dé tó wá fẹ́ á dá fìtínà lẹ̀?
Ó wá fẹ́ lọ gbé tuntun wá, ṣé wọ́n là kọ́kọ́ ni? Èyí tí àwọn olùmọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bí tá dúró sí ni kí wọ́n náà dúró sí. Ẹ má dá fìtínà lẹ̀. Àsìkò tá a kírun jímà, òun náà làsìkò tá a ń kírun àyílà. Min ba'di zawal ila an yasira dhillu kulli shay'in mithlah. Lẹ́yìn ìgbà tí oòrùn bá ti yàtàrí títí tí bòjì gbogbo nǹkan ó fi dàbí dèdí ẹ̀, kò ní ju lọ, kò sì ní kéré sí i. Dhillu kulli shay mithlah, bòjì gbogbo nǹkan yóò jẹ́ òdiwọ̀n rẹ̀ gángan, kò ní pọ̀ jù lọ, kò sì ní kéré sí i. Kí lè rí lórí ẹ̀? Ipe àsìkò tá a gbọ́dọ̀ kírun jímà, òun lásìkò tá a ń kírun àyílà. Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anas bin Malik radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam kana yusalli al-jumu'ata hina tamilu shams. Kana yusalli al-jumu'ata hina tamilu shams. Anas bin Malik tí ń bẹ pẹ̀lú anabi gbogbo gbà, ọmọ ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, oníṣẹ́ anabi ni pé anabi a máa kí jimá hina tamilu shamsi an kabdi sama, nígbà tí oòrùn bá yàtàrí, ìgbà yẹn la Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam máa kí jimá. Wa huwa al-marwiyu an ashabi nabiyyi sallallahu alayhi wa sallam min fi'lihi. Òun náà sì lárí pa àwọn sọ̀hábà ṣe ìtànàbí ṣe nù, àwọn sọ̀hábà tí wọ́n ṣe nù. Abubakar Siddiq àsìkò tí ń kírun nù, Umar bin Khattab àsìkò tí ń kí jímà nù, Usman bin Affan àsìkò tí ń kí jímà nù, Ali bin Abi Talib àsìkò tí ń kírun nù. Ṣé wọ́n wá ní màtó wọn ni? Ìwọ lágbọ̀ọ́yé ẹ̀sìn tó wọn ni? Kí ló dé tẹ́yìn wá ń dà lúrú, tẹ́ wá mú àsìkò míì nítorí rìwáyà tó wà dọ̀ífà tẹ́ ń tẹ̀lé, tẹ́ wá fi ń dá fìtínà lẹ̀? Àsìkò tá a kírun àyílà, òun náà làsìkò tá a ń kírun jímà. Àsìkò tá àyílà ń bẹ̀rẹ̀, òun náà ni jímà ń bẹ̀rẹ̀. Àsìkò tá àyílà ń parí, òun náà ni irun jímà ń parí. Aago tẹ́ ẹ bá wá fi sí lásìkò tí ìrun àyílà bẹ̀rẹ̀ sígbà tó parí, pẹ̀lú àjọ máa yín nínú àwùjọ tẹ́ bá ń bẹ, ẹ jọ ṣàkíyèsí ẹ pé tọ́ aago kan là á máa bẹ̀rẹ̀ kútúbà, a sì máa gbérun dúró láago 1:30, àbí bẹ́ẹ̀ kọ́, aago 1:30 là á máa bẹ̀rẹ̀ kútúbà, a sì máa gbérun dúró láago 2. Yóò ti jẹ́ àjọ mà ẹ sì fètò sí i, yóò jẹ́ ìtẹ̀lé tí Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa ala hada, torí ìdí eléyìí, faman adraka rak'atan minha qabla khuruji waqtiha faqad adrakaha. Ẹni tó bá báraka kan, man adraka rak'atan minha, ẹni tó bá báraka kan nùrùn jimá, qabla khuruji waqtiha, kásìkò jimá yìí tó kó tó jáde, kásìkò rẹ̀ tó parí, faqad adrakaha, jimá ló ń bá wọn. Wa illa sallaha zuhran, tásìkò yẹn bá ti kọjá, básìkò yẹn bá ti kọjá, tó wá lóun kí jimá, abala wọn kí jimá, sallaha zuhra, àyílà lẹ́ẹ̀ fi kí, kì í ṣe jimá wa. Ìrun jimá gẹ́gẹ́ bá a ṣe máa rákà méjì ni, méjèèjì sì là ń kéwú òkè ń bẹ̀. Aka Fatiha ní rákà àkọ́kọ́ nínú súnà nẹ́bì gẹ́gẹ́ bàlàyé tá a ṣe fúnra wa, kàkà Súratul A'la níbi rákà àkọ́kọ́ lẹ́yìn Fatiha. Nínú súnà nẹ́bì wa Muhammad sallallahu alaihi wa sallam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí ń bọ̀, kàkà Súratul Ghashiya Lẹ́yìn Fatiha bí rákà ẹlẹ́ẹ̀kejì àti rákà àkọ́kọ́ àti kejì àákéwú òkè ń bẹ̀ ni. Ìwọ tó o bá wá báràkà àkọ́kọ́ pẹ̀lú ìmáàmù, ìgbà tó fi wá dé jímà, wọ́n ń kí rákà ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ ni, ṣùgbọ́n ìmáàmù ò tí ì kúò níbi rùkú, ìmáàmù ò tí ì kúò níbi rùkú níbi rákà ẹlẹ́ẹ̀kejì, àbí ńgbà tó bá kò tí ì lọ bí rùkú níbi rákà ẹlẹ́ẹ̀kejì, faqad adrakta al-jumu'a, ìrun jímà, ọba ìrun jímà. Bọ́ ọba ti bá ìmáàmù níbi rákà ẹlẹ́ẹ̀kejì kó tó di pé yóò gbọ́wọ́ kúò níbi rùkú, ó ti bá jímà, ọba rákà kan nùrùn jímà. Bí màámu bá ti wá sálámà, ọ wá kí rákà kan tó bọ́ fún ọ, ọ fi kún rákà kan yìí tó ọba àmàpọ̀ kírun jímà, ọba jímà. Ṣùgbọ́n tí ìmáàmù bá ti gbọ́wọ́ kúò níbi rùkú tó ti dìde ókè kí wọ́n tó dé jímà, ọba jímà má o, ọba jímà má, wọ́n sì ní máa wòran, ọ ní máa wòran pé mi ò kúkú bá jímà má, kémi kúkú káyìlá mi rárá o. Ọ wọnú òrùn pẹ̀lú wọn, ọ kírun pẹ̀lú wọn. Tábà wá sálámà tán, ọ wá dìde. Ìdìde rẹ tí màmú bá sálámà tán, mẹ́rin ló fẹ́ fi kí, àyílà ló fẹ́ san, àyílà ló fẹ́ san. Ọ̀ọ́ni ní méjì ni mo fẹ́ kí torí pé jímà ni mo bá, jímà ni mo wá. Rárá o, tí màámu bá ti gbọ́wọ́ kúò níbi ìrùkú tó ti dìde ókè, ọba jímà má. Faman adraka raka'atan minha, bọ́ ọba baraka kan nù ẹ̀, ìta sì fi máa kọ́ baraka ó ní pé ọba ìmáàmù kó tó di kó gbọ́wọ́ kúò níbi ìrùkú kó tó dìde ókè, ìgbà yẹn làá máa kọ́ baraka. Qabla khuruji waqtiha faqad adrakaha wa illa sallaha dhuhran. Ṣùgbọ́n tí màá bá ti gbórí òkè kí wọ́n tó débẹ̀, ó kírun pẹ̀lú wa. Tá bá wá kírun tán, ó wá fi wá san àyílà, àyílà lọ́ọ̀kì. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n tiẹ̀ ti kírun tán pátápátá kọ́ tó débẹ̀, àyílà lọ́ọ̀kì. Àbí pọ́n tiẹ̀ jókòó, wọ́n sálámà, wọ́n ṣàtáyà lọ débẹ̀, àyílà lọ́ọ́ fi san ní ìtó jẹ́ rákà mẹ́rin, rákà mẹ́rin lọ́ọ́ fi san, àyílà lọ́ọ́ fi kí. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ pé man adraka raka'atan mina salati faqad adraka salata. Man adraka raka'atan mina salati faqad adraka salata. Ẹni tó bá báraka kan nùrùn táǹkì, àsùbá ni ló báraka kan bẹ́ẹ̀, àyílà ni ló báraka kan bẹ́ẹ̀, alásàrì ni ló báraka kan bẹ́ẹ̀, magribi ni, ìṣáì ni, jimá ni. Ìta àfihàn kọ́ báraka yẹn ni pé kí ìmáàmù tó gbọ́wọ́ kó ń bi rùkú kó tó gbórí òkè. Ànábì ní faqad adraka sọ́lá, ó ti bá ìrun nìyẹn. Eléyìí túmọ̀ sí pé ìwọ tó bá bá ìmáàmù níbi ìrun jímà ń bi rákẹ́ ẹlẹ́ẹ̀kejì tí màámù ò tí ì kúò níbi rùkú, kò tí ì gbé orí òkè nígbà tó fi ṣe takbiratul ihram Allahu akbar àkọ́kọ́ àti takbiratul intiqal yìí tó fi lọ bá ìmáàmù bí rùkú, ìmáàmù ò tí ì gbórí òkè tó fi ṣe bẹ́ẹ̀ tán, ọtí báraka kan nu jímà. Tábà tí wàá kí rákà yẹn tán tí màámù sálámà, ó dìde, ó wá múraka kan tó kù wá, òun náà nìyí tó kí pẹ̀lú Fatiha àti súra yìí tó bá rọ̀ ẹ́ lọ́rùn, ìwọ bá jímà nù. Ṣùgbọ́n tí màámu bá ti gbọ́wọ́ òkè, tó ti gbọ́wọ́ kó omi rúkú, tó ti dìde òkè, tí wọ́n tó débẹ̀, ńgbà tí wọ́n fi débẹ̀, ó bá jí màmá, ọ sì ní lọ́ọ́ máa wòran pé.
Ìmọ̀ ìwòran tó fi ṣe tiwọn tán, àbí bẹ́ẹ̀ kọ́ yín bẹ̀rẹ̀ sí ń káyìí la tèmi rárá o. Ọ̀ wọnú òrùn pẹ̀lú wa. Tí màmú bá ti wá sálámà ni wọ́n wàá dìde lọ́ọ́ wàá san ìrun tiẹ̀. Jímà kọ́ lọ́ọ́ wàá kí, rákà méjì kọ́ lọ́ọ́ kí, àyílà lọ́ọ́ fi kí. Gẹ́gẹ́ bí àlàyé táwọn olùmọ̀ tí wọ́n ṣe fún wa. Àlàyé tá a tún wá fi kún un ó ní pé ìrun jímà ká tó kí a gbọ́dọ̀ ṣe kútúbà. Ká tó kírun jímà a gbọ́dọ̀ ṣe kútúbà. Ká wá kírun jímà láì ṣe kútúbà, ìrun jímà ò lálàáfíà. Nítorí ṣíṣe kútúbà ká tó kírun ruknun min arkanil jumu'ah, orígun kan ni nínú orígun jímà tá a fẹ́ kí. Al-khutbatu ruknun min arkanil jumu'ati wala tasihhu illa biha, la tasihhu al-jumu'atu illa biha. Ká ṣe kútúbà orígun kan ni nínú orígun jímà tá a fẹ́ kí. Jímà wa ò wá lè lálàáfíà àfi ká ṣe kútúbà. Limuwadhabatihi alayha, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa ṣe kútúbà kó tó kírun jímà. Wa adami tarkihi laha abadan, Ànábì ò fi kútúbà alẹ́ rí. Kí la wá ń pè ní kútúbà? Ó ní ká bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wúlò, ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tí e sọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ tí e sọ̀rọ̀ ìdàlúrú, ọ̀rọ̀ ìpè mùsùlùmí ṣàkíyèsí, ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tí má ni wọ́n fi lékún, ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí bẹ̀rù Ọlọ́run Ọba Allah fi lékún lẹ́mìí wa. Ó dúpẹ́ fọlọ́run, ó wá yìn Ọlọ́run, ó wá gbé Ọlọ́run Ọba Allah tóbi, ó wá ṣe salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá pàkíyèsí wa sáwọn ọ̀rọ̀ Ọlọ́run níyì tí wọ́n gbàgbé, ọ̀ràn wọn létí ẹ̀. Pàtàkì jùlọ àwọn tí bá ń bá ìgbà mu là ń ṣe kútúbà lé lórí. Àwọn ìmáàmù kan bẹ tó yẹ pé kútúbà wọn, àwọn tí ń kírun lẹ́yìn rẹ̀ náà tiẹ̀ ti mọ̀ àwọn jọ ń ṣe é ni. Ó bá ti bẹ̀rẹ̀ ayọ́ anáàsù làwọn yẹn náà wọ́n ní ayọ́ anáàsù, wọ́n ti máa ń tí ó wè. Torí kútúbà kan tí ń ṣe náà nù láti ọdún 10, ọdún 15, 20 ọdún. Ìkankan náà ni kútúbà rẹ̀ ò bá gbà mu. Aina Musa, aina Haruna, aina Firauna, kulluhum qad matu, kútúbà tiẹ̀ nu. Òun kò tiẹ̀ ní sọ̀tún máa rẹ̀ ga. Tó bá ti kà bẹ́ẹ̀ ló bá ta. Ìntà ń fẹ́ lára rẹ̀ ó ní káwọn mùsùlùmí jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run lára rẹ̀, pé wọ́n ṣàkíyèsí tí ń ṣẹlẹ̀, fi èdè wọn bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tó bá ka kútúbà àti Lárúbáwá níwọ̀nba, fi Yorùbá bá wọn sọ̀rọ̀, jẹ́ kí wọ́n mọ ohun tí ó tọ́, jẹ́ ká mọ ibi tó kù sí, pé wọ́n ṣàkíyèsí tí ń dàlúrú, ìmánì wọn jọ lékún. Òní kútúbà a sì gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀. Kútúbà tá a wá ń ṣe méjì ni. Kútúbà tul jumu'a kútúbàtà, kútúbà méjì ni. A ṣe kútúbà àkọ́kọ́, a wá jókòó díẹ̀ láti sinmi, làwa dìde ṣe kútúbà ẹlẹ́ẹ̀kejì. Kútúbà méjì ni. Yushtaratu li sihhati salati al-jumu'a an yataqaddama ala salah. Kútúbà méjèèjì yẹn a gbọ́dọ̀ mú wákà tó di pa kírun. Kútúbà jímà méjì ni o.
Kútúbà àkọ́kọ́, bọ́ bá ti ṣe tán, ó jókòó sinmi. Jíjòkó sinmi ò ṣàlẹ̀ wá ṣàdúrà ń bẹ̀. Àwa ò rẹ́rí tó fẹsẹ̀ múlẹ̀ ipe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam máa ṣàdúrà ń bẹ̀, àrẹ́rí tó fẹsẹ̀ múlẹ̀. Gbèlè tàṣí táwa rẹ́rí pé àdúrà báyìí lànàbí máa ṣe, àrẹ́rí tó fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n látara pé ọjọ́ jímà, àsìkò kan ń bẹ ń bẹ tí gbígbà àdúrà ń bẹ ń bẹ, bí màmú bá jókòó lásìkò náà kó ṣàdúrà, kò sí tó burú mẹ́. Àwa náà kábí Ọlọ́run Ọba Allah lásìkò náà, kò sí tó burú mẹ́. Ṣùgbọ́n yí pé ìmáàmù tó bá jókòó láàrin kútúbà méjèèjì, àdúrà báyìí ni ó yẹ ó ṣe, tá a rẹ́rí fún àwọn rẹ́rí bàbá rẹ́rí jama, kò sẹ́ẹ̀rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó ṣe kútúbà àkọ́kọ́ tán tó jókòó láti sinmi, àdúrà báyìí ní í ṣe, ààrẹ rí ẹ̀. Ṣùgbọ́n ká ṣàdúrà, kò sí tó burú bẹ́ẹ̀ fún ìmáàmù àbáwa tí à ń kírun ní ẹ̀yìn ìmáàmù. A gbọ́dọ̀ rí kútúbà méjì lọ́rọ̀ tí ó jẹ́ àǹfààní fúnlùú, tí ó jẹ́ àǹfààní fáwa mùsùlùmí, tá a pera wa ṣàkíyèsí. Kì í ṣe pé a máa wá dá, a máa fẹ́ nìkan lé sí ọ̀rọ̀. Ẹ wo, ẹ wo ń tẹ́ ẹ sọ kútúbà dà, ẹ wá sọ kútúbà di ayé fìtínà. Ọ wá ṣe kútúbà tí ó wàá dá wàhálà alẹ̀. Àwọn tí ìmánì wọn ń lékún tẹ́lẹ̀, kútúbà tiẹ̀ ó tún wá fi da ìmánì wọn rú, ìmánì wọn tún wá dínkù. Ọ̀rọ̀jọ́ wájú Ọlọ́run. Kútúbà tiẹ̀ sọ fi ń dà lúrú ni ọ̀rọ̀jọ́. Kútúbà tiẹ̀ ṣé ìmánì àwọn èèyàn fi ń lékún ni, sọ fi ń tó ìlú ni, ọ̀rọ̀jọ́ wájú Ọlọ́run. Gbogbo ẹ̀ lẹ́rọ̀jọ́ wájú Ọlọ́run bá subhanahu wa ta'ala. Àìsí ṣe kútúbà iléyá ní àsìkò àwẹ̀. Àsìkò àwẹ̀, ṣe kútúbà tó so máwẹ̀. Àsìkò zakatu lìfitìrí, ṣe kútúbà rẹ̀. Àsìkò ẹran léyá, ṣe kútúbà tó so má. Àsìkò hajj, ṣe kútúbà rẹ̀. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ kí kútúbà rẹ̀ kó básìkò mu, làwọn èèyàn ó fi mọ̀ pé áá, ìmáàmù tó básìkò mu leléyìí, tá a sì ń ráǹfààní jẹ lára ẹ̀, tá a rí wúlò lára ẹ̀. Bọ́bá tí wọ́n ṣe kútúbà tó kalárúbáwá ń bẹ̀, sọ èdè táwọn èèyàn gbọ́, èdè táwọn èèyàn gbọ́ jù oníkọ́ sọ. Bọ́bá lè sọ èdè méjì mẹ́ta láti fi tú fún wa, ó dáa púpọ̀, pé kó ní kálukú lè lékún ní mánì, ká lè lékún lẹ́sìn, ká lékún níbẹ̀rù Ọlọ́run Ọba Allah náà là ń dù. Ọlọ́run Ọba Allah ó sì já lékún àtàwọn àtẹ̀yìn. Ọlọ́run Ọba Allah ó ṣe wá lọ́mọ àlùjánnà, á lékún lẹ́sìn, á lékún ní ìmánì bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.